أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أحيانا بعد ما أماتنا وإليه النشور. Mo kí gbogbo wa, lọ́kùnrin lóbìnrin, mo kí onílé àti àlejò. Mo kí gbogbo àwa ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Mo fi bàbá wa ọba aláyélúwà, the Imperial Majesty, ọba kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, mo fi kí gbogbo àwa tí à ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Mo tún kí bàbá pé bàbá kú ìrìn. Mo tún kí wọn lẹ́ẹ̀kan sí i pé wọ́n kú oríire ọkọ̀ tuntun. Wọ́n ní olówó yàtọ̀ sí olòṣì. Oríire ni. Bí ò bá jọ ẹlòmíín lójú, ó jọ wá lójú. Àpẹẹrẹ pé nǹkan tuntun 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 ni ó máa wọlé Ògbómọ̀ṣọ́ wá nìyẹn. Bàbá wa kábíyèsí ọba Ghandi, èyí tẹ́ ẹ rà yẹn, Ọlọ́run ní ṣe ní pósí yín o. Omi tó àtúmọ̀ pé omi tó ń bọ̀, èyí yẹn kàn fẹ́ rà fún bóyá torí carnival, kákan fi yín sọdún carnival, cradle carnival tá a fẹ́ ṣe ni. Ọlọ́run ò ní ṣe ní pósí yín, Ọlọ́run sì di ó máa pọ̀ sí i. Bẹ́yìn tí ń ra àwọn gbogbo àwa tá a jọmọ̀lú náà bá ti máa ra mọ́tò nu, tá a máa kọ́lé ní wọ́n ní Ògbómọ̀ṣọ́ yẹn náà, àtàwọn tí ò sí ní Ògbómọ̀ṣọ́, kálukú náà máa ṣoríire, á máa wá foríire jàgbá mọ́ra lọ́wọ́. Àwa kábíyèsí, mo kí yín púpọ̀, àdẹ̀kù múra. Mo ń bọ̀ wá sórí ọ̀rọ̀ àwa kábíyèsí láti wá kí wọn dáadáa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò pọ̀. Àkọ́kọ́, mo rí fídíò bọ̀bọ́ yìí, bọ̀bọ́ tójú ẹ̀ dà yìí, tójú tó tí máa ń wò bí ẹni bí èèyàn tán ta lọ́fà lójú yìí, Àmọ̀tẹ́kùn Oòduà. Orí mi mo fi píṣọ ẹ sí, mo dárúkọ ẹ, Àmọ̀tẹ́kùn Oòduà. Torí èmi máa ń wòran tẹ́lẹ̀, èmi máa ń fẹ́ dá sọ̀rọ̀ rẹ, èmi fẹ́ bá yín, torí pé mo rí pé ẹ̀yin iṣẹ́ owó ni wọ́n ń ṣe. Èmi kì í sì fẹ́ pàkúta sọ́jà tẹ́yìn kan máa ń tà. Torí èmi tí mò ń ṣe, èmi ò ṣiṣẹ́ owó ń bí o. Èmi kò ṣiṣẹ́ owó ní àyín o. Èmi ò ń ṣe bloggers kan tó ń gbowó fún pé lọ ṣe fídíò. Èmi dìde, mo jáde nítorí pé ìfẹ́ ìlú mi mo ṣe jáde. Mo wáyé tó ń sọ̀rọ̀ torí pé awọ́nu Olúwatanná. Ta ló Olúwatanná? Ta ni Olúwatanná Òjó on four people? Ta ni wọ́ Oòduà? Ṣé o sọ mí dẹni tí o fẹ́ máa wọ́n á fọ̀rọ̀ ránṣẹ́, o lè dárúkọ mi, dá orúkọ mi kó gbé pítọ̀ mi sí àánú sẹ̀, mi ò rán ẹ̀, èmi ò rán anybody mo ìwà. Má wulẹ̀ wọ́ọ̀nù mi pé ó fẹ́ jáde, tó bá bí wọ́n dá jáde. Tó bá ẹ Àmọ̀tẹ́kùn Oòduà, èmi àti èwo mi ò ń ṣe lọ́ọ́ bèrè mi dáadáa kí wo tó ta ló mú ẹ l'Ógbómọ̀ṣọ́? Ṣèbí torí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù ló fi mọ̀ wọ́, lọ́ọ́ bèrè tèmi l'Ógbómọ̀ṣọ́ dáadáa, lọ́ọ́ bèrè mi dáadáa everywhere. Àwa táwa ti ń ja ìjà pé táwa ti nílùú, táwa ti ń gbìyànjú pé àwa ti ń jà voluntarily pé nípa pé tá à ń ja ẹ ẹ tá à ń ja ìjà pé ká máa dáàbò bò yìí, wọ́n àti ìmọ̀wọ̀ Oòduà, ta ló mọ̀wọ́? Wọ́n sọ̀rọ̀ pé ẹnìkan, àwọn kan kóra wọn jọ, wọ́n wá ń rán ẹnìkan bloggers kan tí ò dá nítọ́, tí ò tí ì dá ẹnu ọyàn, tí ò tó gbẹ̀ díẹ̀. Who are you? Èmi ò tó gbẹ̀ díẹ̀. Àwọn Yorùbá ní tó wọ ẹni bá jòwó ẹni tí a bá lè jáde, ẹ̀rùjà ní bá yàn, kì í ṣe irú Àmọ̀tẹ́kùn. Tí a bá yọ ọwọ́ Ògbómọ̀ṣọ́ pàjọ ń jà, èmi àti àlejò dúró, lọ bèrè dáadáa. Èmi àti Àmọ̀tẹ́kùn àlejò tí n bá ń bọ̀ ò lè dúró dè mí. Mo fi Ọlọ́run tó ní mi búra. Tí n bá ń bọ̀, tó bá rí mi, ò lè dún wájú mi kó sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ máa ní owó, tó bá sọ̀rọ̀ nǹkan á ṣe é. Ṣé o sọ mi dà wọn tí ẹjọ́ máa ń sọ̀rọ̀ lórí bloggers, wọ́n wá ń jáde, wọ́n sọ fún mi pé wọ́n sọ pé ẹni tí ò tó gbẹ̀ díẹ̀. To hell with you and your àwọn Ọ̀yọ́ bàbá olówó tó ń fowó ránṣẹ́. Ṣé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tí kì í fẹ́ dákọ̀ rẹ? Ẹ tí n fẹ́ ń dákọ̀ rẹ yẹn pé ò bóyá àbí mo bẹ̀rù ẹ pé kinní kan, àbí bóyá mo fẹ́ ta sí ẹni, mo rí pé kò ò ń ṣẹni tí mo lè máa bá drag ọ̀rọ̀ ni. Nígbà tí àwa tá ń ja, táwa ń wà nùlù, táwa ń rock, táwa ń ṣèlú lọ́wọ́ wọn, ibo ló wà? Ta ló mú ẹ? Who are you?
Ta ni bàbá ẹ? Èmi ọmọ tó níbi níran lèmi, mo sọ fún ẹ, ọmọ onídàbà lèmi, lọ bèrè onídàbà dáadáa. And Olúwatàná Òjó, ọ̀tẹ́ ra ń mú yìí tí a bá fẹ́ wọ ọmọ yín lọ́wọ́ gan, àwọn onídàbà ń ṣe tán, wọ́n ń bọ̀ àti wọ ọmọ yín lọ́wọ́ gidi o. Ẹ àwọn onídàbà ń bọ̀ àti wọ ọmọ yín lọ́wọ́ gidi o. Tẹ́ ń sọ pé ẹ̀yin bá ń yanjú owó tẹ́ ẹ ná sí ọ̀rọ̀ lẹ́tẹ̀wúre, ẹ sọ fáwọn onídàbà o. Wọ́n bá yín plan case yín lọ́wọ́ torí pé ẹ̀rọ bí ẹ mọ̀ rò bóyá torí ẹ̀yin lẹ́kẹ́lẹ́ mọ̀ lọ́sọ. Inú ń bí mi gidi mọ́ ẹ wáyé. Ẹ ń rò bóyá ẹ̀yin nìkan lẹ mọ ọ̀rọ̀ sọ torí pé ẹ̀ ń sọ̀rọ̀ lórí rédíò. Tálẹ̀ yín Olúwatánná? Ẹ bá tó wá dúró rédíò ẹ máa sọ̀rọ̀, ṣé ewu abẹ́ bẹ̀rù yín ni? Tá fẹ́ bẹ̀rù yín fún tálẹ̀ yín, tálẹ̀ yín? Tó fi mọ́ ẹ̀yìn kan tẹ́ bẹ̀rù kábíyèsí tẹ́ ń wòrowòro, tá fẹ́ bẹ̀rù ẹ̀yin? Ẹ̀yin kan ò bẹ̀rù kábíyèsí. Èyí Àmọ̀tẹ́kùn ọmọ tí ń wò bí ẹni tí wọ́n ta lọ́fà lójú yìí, tí ń wò lábẹ́ orí yìí, tí ò tó tí tí tó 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 lè tó tó tẹ̀yìn jẹ́ ẹ̀ ń jáde kẹ́nu òfì yín àti máa sọ̀rọ̀ sí lọ́ba níkà, lọ́ba níkà, bàbá lọ́ba níkà àti bàbá rẹ̀ tó bá jọ jẹ́ age mate, wọ́n lè má jura wọn lọ náà, àbí kọ́ bá ń kọ́ fi kan díẹ̀ jura wọn lọ níwọ̀ àwọn Àmọ̀tẹ́kùn yìí. Wọ́n wá bọ́ sórí láìfù, wọ́n sọ pé àwọn kan kóra wọn jọ, àwọn kan kóra wọn jọ, wọ́n rán èèyàn kan, àwọn tán kóra wọn jọ yẹn, tí a bá dá wọn sí mẹ́ta, wọ́n bí sórí tán bá tá a bá ṣetán pẹ̀lú ẹ̀ sórí yàfà àwọn tó kóra wọn jọ lẹ̀, èmi àti ẹ, èmi àti ẹ, èmi àti ẹ, èmi àti Àmọ̀tẹ́kùn, mo fi ọlọ́ba ọba tó mi búra sí i, wọn bí ọ́dà tájọ fa ọ̀rọ̀ tó ń wí nìmi. Gbogbo wo àwọn bàbá olówó ẹ̀ kọ́ lọ ná gbogbo owó tó bá ní tó máa ń sponsor ẹ̀. Ṣé torí pé bóyá àbí èmi náà jáde mò ń ṣe fídíò pé kẹ má bàlú jẹ́, kẹ má rí ọba àlú wa fín, ìwọ wà jáde ó máa sọ̀rọ̀ pé ẹnìkan ò tó gbẹ̀ díẹ̀, kò ní dáa fún ẹ, àbórí ẹ fẹ́ burú ni, èmi ni mi ò tó gbẹ̀ díẹ̀. Ṣé torí pé o ti dà lójú, ṣé torí pé bóyá àbí àwọn èèyàn ń wú ẹran ta ni ẹ? Àmọ̀tẹ́kùn, you are very stupid. So lọ kó tó bá mi sọ̀rọ̀, lọ wo bí lọ kọ́kọ́ kó tó sọ pé ó fẹ́ fèsì mi, kọ́kọ́ lọ wo profile mi ná, lọ wo profile mi. Let me tell you, mo ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àmọ̀tẹ́kùn, I'm coming to Ògbómọ̀ṣọ́ and I will inform you. Mo lè mọ̀ invite ẹ, tó bá bí ẹ dáa, tó bá bí ẹ dáa kó wá pàdé mi. Àwọn tó bá bí kanu yín dáa kó wá pàdé mi. Ìgbà táwọn fi kékeré, àwa fi kékeré wá jagun ni, kékeré làwa ti bẹ̀rẹ̀ sí ní jagun lọ béèrè. Ta ló mú ẹ? To hell with you. Àmọ̀tẹ́kùn, àbórí ẹ yìí ni, ṣé torí pé àbó mugbó àbí nǹkan ń ṣe ẹ́? Ṣé ebi mi bẹ̀rù pé ẹ̀fọ́ ọlọ́pàá gbé àwọn èèyàn ni? On the 17, mo ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Màá dẹ̀ spend like 3 weeks to 2 weeks l'Ógbómọ̀ṣọ́. Ètò wa bí dánú yín, tó bá bí dá, tó bá ṣú ọ̀fun yín, kẹ́ jáde. Ẹ máa ń jáde sáwọn èèyàn, kẹ́ máa ń jáde, kẹ́ máa ẹ ò pé máa halẹ̀ àwọn èèyàn. Èmi ò sọ ọ̀rọ̀ tèmi ò sọ̀rọ̀ pé Facebook pé bóyá ẹ kinní kan. Àmọ̀tẹ́kùn, you are very stupid. Ó láwọn nǹkan kóra wọn jọ, àwọn nǹkan kóra wọn jọ, wọ́n halẹ̀ mọ́ Olúwatanná. Who is Olúwatanná? To hell with you and Olúwatanná. God punish you. God punish you, you and Olúwatanná. Ló fẹ́ kàn ń gbà lólúwatanná. A máa fọ̀rọ̀ balẹ̀, a máa fọ̀rọ̀ balẹ̀, a máa fọ̀rọ̀ lúlẹ̀. Èmi àti Olúwatanná àti ìwọ Àmọ̀tẹ́kùn, a máa jọ fà á. Ṣé Olúwatanná ṣe ń wá ìwà ni? Nígbà tó Olúwatanná òjò, tó Olúwatanná òjò, táwọn náà ń ṣe pé wọ́n ń ṣe kéwì lọ́wọ́, àwọn náà ń wà mánu wọn gbà yẹn, táwọn náà ṣe kí táwọn wà fún voluntary organization nínú ìlú, táwọn náà ń ṣiṣẹ́ fún ìlú ni. Àgbà kọ́wọ́ lọ́wọ́ anybody. Àwọn náà ń wà fún protection ìlú. Àwọn Olúwatanná àwọn máa ń kọrin, àwọn Olúwatanná gbà yẹn, àwọn máa ń kéwì fókù, àwa wà láti kí ni, àwọn náà máa ń protect ni. Wọ́n á sọ̀rọ̀ Olúwatanná, à ń sọ fún wọn pé kí ni wọ́n á jáde pé àwọn nǹkan jáde ìgbà tó Olúwatanná, kí ló Olúwatanná ṣe? Òwe mi ò hide ara mi na. I'm still telling you, mo sì ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣé ẹrù bóyá àbí tábàjẹ́ fẹ́ sọ̀rọ̀ pé àbí kinní kan?
And ìwọ wá sọ pé tó Olúwatanná bá dé fáwa, á máa ké káàkiri gbogbo títì. Olúwatanná bá dé, tó bá dé fún wa, àwọn mọ ẹ̀ẹ́n táwọn tó bá bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ sáwa. Àwọn ta ni sọ̀rọ̀ sí ta ni ọ̀rọ̀ làwọn ìfẹ́ sọ fẹ́ jọ wá lójú. Mo fi ọlọ́ba tó di mí búra sí, Olúwatanná ò lè wà lórí rédíò lẹ́nìí tó sọ kíní kan kí n rí gbọ́ pé n tiẹ̀ kí n gbọ́ gan lẹ́fẹ̀ẹ́ kàn mí. Ẹ̀yin pẹ̀lú àwọn tó ń gbọ́ prógrámù yín, ẹ jáde náà. Olúwatanná jáde ń sọ fáwa pé ilé ń dàbà, ẹ̀yin bá àwọn bá wọn gbalẹ̀. Iye tẹ́ ẹ ná sílẹ̀ yẹn, ẹ máa tó rí lẹ́tà láìpẹ́. Ẹ máa wá ṣàkáǹtì kó tẹ́ bá wọn ná sílẹ̀, iṣẹ́ tẹ́ bá wọn ṣe lórí ilẹ̀ tí wọ́n tẹ́ gbà fáwọn ń dàbà, ẹ sọ fún wọn. Tẹ́ ẹ bá wọn dàbà, àwọn dàbà wọ́n ti gbọ́ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn, gbogbo wọn ti gbọ́, and they are coming for you. Olúwatanná ti ń nìyẹn sórí ìwà Àmọ̀tẹ́kùn and coast àti gbogbo àwọn tẹ̀jọ́ ń ṣe bloggers, ó má mú tèmi mọ́ don't get. Má dẹ̀ sọ̀rọ̀ ń pa àwọn tí wọ́n kóra wọn jọ láti jà fúlù tó o bá ti fẹ́ tẹ́ tó gbọ́. Èmi, I no dey fear you. Tó bá ìwọ jáde, èmi ò ṣe bloggers tó fẹ́ gbọ́ bloggers pé àjọmọ́ wa sọ̀rọ̀ orí kìlọ̀. Tó bá bí wọ́n dáa, tó bá bí ẹ pé ọkùnrin ní ẹ pé bóyá ń pera ẹ, ìwọ jẹ́ káwọn àwọn olówó, àwọn ìwọ fi gbogbo tó ní, àwọn tó ń sponsor ẹ fún ẹ, kémi àti kájọ dúró, kájọ face ara wa normal normal. Èmi ò ní bá ẹ jà, èmi ò ní bá yàn jà. Mo fi Ọlọ́run búra, màá ní kán gbé ẹni mi ò lẹ́yìn kan sẹ́yìn jàjà kún sẹ́jà gbòòrò àwọn tọ́ọ̀gì kọ́ o. Mo ń sọ̀rọ̀ mọ̀ mí nà ṣé ìgbà tí mo ti ń sọ̀rọ̀ online pé a ti ń jọ ń sọ̀rọ̀ online, ìsọ̀rọ̀ online mi, ìfẹ́ ìlú mi ló gbé mi. Èmi ò ń ṣe tó ń post, mi ò ń ṣe social media something. Tó gbogbo báyìí máa ń dákẹ́, tá a máa ń sọ̀rọ̀, tá a máa ń wò pé bó òun wò pé o mọ̀rọ̀ sọ tí o máa ń jẹ́ lọ yẹn sọ̀rọ̀ bóyá bí a máa wò ẹ́ ni. Ókè ọkọ̀ bó lè jáde, o lè sọ̀rọ̀ anyhow. Èyí tó lọ ṣe fún bàbá Àmọ̀tẹ́, bàbá ló bá níkà tó wọnú lé wọn, tó lọ bá bàbá wọn sọ̀rọ̀, tó bá bí ọ̀dà dẹ́wò pẹ̀lẹ́ mi, ò ní jáde kún bẹ́ẹ̀ njọ́ yẹ. Ṣé torí pé bóyá àbí kíní lọ́kàn jáde lọ́kàn lọ bá family mi kan kọ́ lọ dúró tí wọ́n lọ́rùn kò díẹ̀ sí family mi kan tó lè dúró fún òsì, tó lè dúró tẹ́lẹ̀jọ́ dúró báyìí, family mi kan tẹ́jọ́ dúró tó dúró bá sọ̀rọ̀, ọmọ ń dàbà kan tó dúró bá sọ̀rọ̀ báyìí kò sí. Tọ́ọ̀ bá ní wọn á jẹ́ kó mọ̀ pé sóò ya wèrè àbí orí burúkú ni ẹni. Mo sọ pé ẹnìkan tí ó tó gbẹ díẹ̀, ta ní ẹ? Kí ló ní, kí ló já mọ́? Ṣé kò ń ṣe pé wà tí ọ̀rọ̀ ìmáàmù délẹ̀ lọ wọ́n sọ déèyàn ni tó jẹ́ èèyàn ni? Ta ló mú ẹ tó wọ́n jẹ́ èèyàn lẹ́yìn wípé ọ̀rọ̀ ìmáàmù délẹ̀ tó ń sọ ó ọ̀dẹ̀ ń ṣe mùsùlùmí, ó ń ṣe mùsùlùmí náà. Àmọ́ akíṣẹ́ gan ni àmọ́ Àmọ̀tẹ́kùn máa ń bẹnu, ó ń bẹnu, ó ń bẹnu orúkọ ọmọ, ó bẹnu orúkọ ọmọ Yorùbá. Ìbá àwọn nǹkan tí wọ́n gbé jáde tí wọ́n ń ṣe, àwọn ọmọ bíi àwọn bíi military, àwọn force kan tó kó jáde, àwọn làmọ̀tẹ́kùn. Àbí sọ bí wo kò sẹ́ni tí mi lè face Àmọ̀tẹ́kùn àbọ̀ ṣé lè tiẹ̀ ń wá ìwà ni wọ́n láwọn nǹkan kóra wọn jọ, wọ́n rán bloggers tẹ̀sí mi ní bloggers. Ó ní ẹnìyẹn torí pé nítorí kí n mọ̀ pé èmi ló ń bá wí ni pé èmi ni mo sọ̀rọ̀ ń pa Olúwatanná, èmi ni mo face Olúwatanná. Mo dẹ̀ sọ fún yín, ètò bá mọ ògùn sànú yín kọ́ lọ́ máa sa ògùn, lọ́ máa sa ògùn gidi o. Èmi ò ń sọ ògùn tèmi o, àmọ́ wàláhì tó bá sa ògùn tí ò bá yílé àti àwọn ìwọ àtàwọn ọmọ ẹ lórí, kó ní Ọlọ́run ò sí lókè mọ́. Ó gbọ́ ni kò pọ̀ létí ẹni. Maruf Arọ̀sọ́fi Abdulsalami, orúkọ yẹn ò máa sáǹdì, kò bá ẹlẹ́rù ni. Ó lọ sọ fún àwọn tó bá jẹ́ àfàlàgbòlè nǹkan sọ tí ń jẹ́ Maruf Arọ̀sọ́fi fún ẹ. Èmi kì í ṣe pé àwa ṣe ń wá no. Ó wá jáde ìwọ lẹ́nu tiẹ̀, ìwọ láwọn kan kúra wọn jọ. Ìbá gbọ́gbọ́n náà ti ní gúrùpù, gúrùpù rí ò ní kún. Ṣé alábòsí máa ń níjọ kó kún kó kún níjọ àbòsí? Èmi ti ń control kó tó di ọ̀rọ̀ pé à ń dá ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ̀ mọ́mọ́. Èmi ti ń control lálẹ́ mi gangan fúnra mi. Commandant ni mí. Tó mọ ẹ bọ́ọ̀sì mo ní tí ó wá ń jáde tó wá mẹ́nu lé Tí èèyàn bá mẹ́nu lé ọ̀rọ̀ lé family mi, èèyàn kan dẹ̀ ń sọ yí pé ẹ ìmáàmù ti wọ family house wa lọ, kò máàmù Ògbómọ̀ṣọ́ wọ family house wa lọ, no. Tó bá dẹ̀ wọ́ lọ, ẹni tó bá wù lè pè máàmù láti lọ sí wáàsí ńbẹ̀ náà, kò kẹ́mi náà, it doesn't, I don't fucking care. Bàbá lè máa sọ he kọ́mọ sọ bí, kò jẹ́ tuntun. Ah, bàbá lè kọ tíà kọ́mọ dé kọ́mọ fàyà náà. Ìmọ̀ ọmọ lè ju ti bàbá lọ́ngbà míì, ìmọ̀ bàbá lè ju tọ́mọ lọ. Ṣébi tí ṣé Ádámọ̀ fi mọ́ríkàsì síbẹ̀ ló wà nísìnyí. Èèyàn tó gbé ìmáàmù lọ sínú apàké, ó gbé lọ fún gbèsè, ó gbé lọ fún òun nífẹ̀ẹ́ ìmáàmù nìyẹn, ó gba tìmáàmù. Àmọ́nulẹ̀ tí wá kí àìsàrọ́bà fín. No, ìmáàmù wa, ìmáàmù sọ́ọ́lì gan, wọ́n tẹ̀ fún bàbá wa kábíyèsí tàná. Tó títẹ̀ ní ìbá ní báwọn àwọn báwọn fẹ́ ṣe tọrọ tiẹ̀ nìyẹn, kí ló fẹ́ kí n pẹ̀lú ogun yẹn? Ṣèyí á ní kí n má sọ fáàsì máa ń sọ mọ́ ni, kò ní kí n má sọ fáàsì tí mò ń sọ mọ́. So pé wọ́n dẹ̀ ẹnìkan wá tag ẹ̀ wá ń tag mi fídíò pé ẹ Abdulsalam inú ilé bàbá ẹ̀ la wà Yorùbá tí màmú lọ ṣe wá sí, kí ló kàn mí? Inú ilé bàbá mi kọ́ lẹ wà yẹn o, for information. Inú ilé bàbá mi kọ́ lẹ wà yẹn, inú ilé ké wa lẹ wà yẹn. Àfa wa ló sì nílé ké, ọmọ wọn sì ní ló sì jẹ àwọn ọmọ wọn ló sì wà níbẹ̀ nísìn ní ń jẹ́ ìmáàmù bẹ̀. Sọmọ wọn fi àti gbé anybody láti ẹni tó bá wù láti gbé wọbẹ̀ yẹn. Àfa, I don't fucking care. Kò bá gbé ọ̀tá mi tó fẹ́ pa mí wọbẹ̀ yẹn, kò kàn mí nígbà tó wà ti gbé wọnú yàrá mi wá. So everybody are watching. Dandan kọ́ ni pé tí n bá ṣe àbí ibi tí àfa mi gan bá lọ, tí àfa mi bá wà láyé, tó bá ní bá lọ́rọ̀ ṣeré, tí n bá rí bẹ́ẹ̀, mo lè má tẹ̀lé wọn dìgbà tí n bá fi rí kátó wá ń bè tà sí pé kì í ṣe pé bóyá àbí ọ̀rọ̀ pé kí lórúkọ ẹ̀. So ọmọ àfa wa gbé ìmáàmù wá sí apàyè láti wá ṣe wá sínú ọgbà wọn, inú ọgbà wọn, inú ọgbà wọn ní nà. So ó free àti gbẹ́ anybody lọ, kí ló fẹ́ kàn mí? Èyí nǹkan ní wọ́n bẹ kí n jókòó síbẹ̀ dì. Kò possible. Tí n bá wà ńbẹ̀ gan, tí màá bá wọlé ń kú ńbẹ̀. Kọ̀rọ̀ pé kíní kọ́ èmi àti mọ́mù àyìn hate mọ́mù, ṣùgbọ́n never never nǹkan tí mo mọ̀ rẹ́ kí mi àti mọ́mù tọ́lé àpọ̀, what in concern me? Gbogbo wọn yẹn ṣe wá àtijọ́ náà ìlẹ́jọ́ kó ń bẹ̀ wọ́n ńlá kọ́ mọ́ àkàlífà lórí bàbá rẹ̀ tí ìmáàmù tọ́lé ò tó bẹ́ẹ̀ tí àbàtọ̀ ìmáàmù tọ́lé òjò kó tó máa sọ bí ní sọ̀rọ̀ yẹn tí mo jẹ́ yẹn bàbá tí mo ní. Ṣùgbọ́n bá ṣe ṣe là ń ṣe, bó bá ṣe wù là ń ṣe mọ̀lẹ́ ẹni. Àlífà bó ṣe jẹ́ tó àlífà tó àbúrò wa ni àlífà Jamiu, a lè lákọ́ mọ́ àlífà Jamiu lórí. A tún máa pọ́n wọn lé ní. Ẹ wo bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ń tán bá ti ń àdírẹ́sì àlífà Jamiu. À ń ṣe àfáà yìí, ipò tó wà yẹn ipò àgbàlagbà ni. Ṣùgbọ́n mi ò blame ìmáàmù Tọ́líà bí èèyàn ò bá ti fi ẹni bá ti bí èèyàn ò bá ti fi rẹ̀ sí ọ́ndà ìmáàmù. Báwo ni ìmáàmù àlífà ṣe lọ lé? I don't want to go there. So ìwọ tó ń tag mi, má wulẹ̀ tag mi. Ó kàn ń da ẹ̀ láàmú ni pé ẹ àti wà nínú ilé yín báyìí o, wá ṣe kinní kan, má wulẹ̀ tag mi, it doesn't concern me. So ìmáàmù Tọ́líà lọ ẹni wù ẹ lọ ṣe lecture, ó lè wọ́n lé anybody ló lè pè mọ́ Tọ́líà lọ ṣe lecture, kò kàn mí, I don't fucking care. I don't fucking care. Bọ̀ ìmáàmù Tọ́líà ò mọ̀ tán sí Sọ́ọ́lù. Tó bá mọ̀ tán sí Sọ́ọ́lù ni yóò mọ̀ pé sí Sọ́ọ́lù sí àwọn àfáà tí kí ló pẹ̀. Bí tí sí Sọ́ọ́lù ní ìdí tó tí bàbá yẹn tó ní ìdí níwájú ọba Ṣọ̀ún tàná, tí ọ̀rọ̀ bá tí àlejò kan bá wo Ògbómọ̀ṣọ́ wá, tí wọ́n ò bá rí tí wọ́n fi sí ọ̀rọ̀ Sheikh Sọ́ọ̀lù ni wọ́n fi sí. Mo rántí àáfàá kan tí ń ṣe wáàsí nígbà kan, Ìgbò tó di Christian, wọ́n ń pè ní Sọ́ọ̀lì. Nígbà tó dÓgbómọ̀ṣọ́ tó fẹ́ máa ṣe dáwà, tó fẹ́ ṣe wáàsí, tí gbogbo ibi tó fẹ́ lọ ti ṣe tí ò ráyè, ọ̀dọ̀ Sheikh Sọ́ọ̀lì ni wọ́n rán wá sí. Bàbá sì gbà, wọ́n gbà fọba. So tí ọmọ tí àyẹ̀ tó wà níbẹ̀ bá lọ gbà fọba pé ìmáàmù ló fẹ́ tẹ̀lé, kí ló kàn wá? So ẹ wá ẹ má ẹ sì lè fi yẹn dájà láàrin àwa tá a jẹ́ fámìlì tiwa, no. Ìyẹn ò ní kémi àmì ìyẹn ò kémi àti àwọn tó gbé ṣé òsọ ìmáàmù Tọ́líà lọ sí inú ọgbà kájọ dọ̀tá níbi tó ń kálukú fẹ́ yà sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ má drag ẹ̀ pọ̀, ẹ má lọ papọ̀ mọ́ra wọn, kò jọra wọn. Mo kàn wá láàárọ̀ yìí láti wá wọ́ọ̀nù Àmọ̀tẹ́kùn ni olóòfẹ́ jáde jáde. Èmi ní ọ̀rọ̀ dálẹ́nu ẹ̀, mo ti ń sọ̀rọ̀ kó tó máa sọ̀rọ̀, mo fọlọ́ máa ṣẹlẹ̀ rí.
Ta ló mú ẹ tẹ́lẹ̀? Àwa ti ń control tí wo tó bẹ, bóyá àwa táwa ti ẹ̀ ń control lọ́wọ́, táwa ti di commander, táwa ti láwọn boys tá ń control, bóyá o sì wà lẹ́nu pé òun kọ́ṣẹ́ kan lọ́wọ́, bóyá o wà lẹ́nu pé òun kọ́ṣẹ́ kan lọ́wọ́. Àmọ̀tẹ́kùn kí máa ṣe gbogbo ẹni tó bá rí tó ń gbé fóònù lọ́wọ́ tó bá ń sọ̀rọ̀ náà ló lè máa ta sí pé àwọn bloggers kan ètò fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí. Àmọ̀tẹ́kùn, mo sure 100% ni mo fi Ọlọ́run búra fún ẹ yìí pé ó tẹ̀ tó bá continue. Ó lè post anywhere kó máa sọ̀rọ̀ nípa mi, kó ní ẹnìkan tí ò dáńtọ̀hún. Àwọn bá sá bí wọ́n dá ìwọ pa ọ̀rọ̀ ìtajà ń fa yìí tì, kó fẹ́ mú ó fẹ́ mọ móye tó àbí móye jẹ́ àbí kí mọ bó náà ti ṣe tó bóyá jẹ́ l'Ógbómọ̀ṣọ́. Wọ gbogbo àwọn tó ń sponsor ẹ̀, fọ̀rọ̀ wọn lẹ̀, fọ̀rọ̀ ìmáàmù lẹ̀, kí mi náà fọ anybody lẹ̀, kájọ face ara wa personally. Gbẹ̀dẹ̀ ń wo live, mo kàn ń wú bóyá máa ń sọ, máa ń wú èyí gbà tó lọ́pọlọ ni, kó ṣe pé bóyá àbí kíní pé eléyìí bọ̀ tí wọ́n rẹ́kọ̀dì bí àwọn tó ń gbéṣẹ́ fún ẹ, àsìnkíní tó ṣe voice tó ṣe ń gbà yẹn, tí àwọn nǹkan náà tó táwọn àwọn justice form ń pè ẹ́, tí wọ́n ń wọ̀nù ẹ, tó ń sọ fún wọn wípé ẹ tó ń sọ fún wọn wípé ṣe owó lòun ṣe máa ń gbowó fún ẹni, táwọn náà fún ẹ lówó. Àwọn ò lè fún ẹ lówó náà, torí pé àwọn tó bá wà lórí òdodo, wọn kì í fowó ra, èèyàn kì í fi owó sponsor òdodo. Irọ́ lè máa fowó sponsor, irọ́ lè máa fowó sponsor. Àwọn tí máa ń sọ òdodo, ayé máa ń recommend wọn, wọ́n kàn máa ń appreciate wọn ni pé ó kú òótọ́ ṣe. Àwa yìí nísìnyí, ayé ń appreciate wa ni, wọn ò gbowó fún wa ká fi ṣe nǹkan. Ẹnìkan ò ní fún mi ló pé ẹ lọ sórí live lọ sọ báyìí, no, kò possible. Wọ́n lè fún mi ní information tó bá ti jẹ́ fact, torí pé wọ́n ti rí pé orí fact la wà. Tí wọ́n ti yóò bá ẹnu ẹ ò dán, English ò lè sọ, tó gbóyìnbó ni, o ò gbọ́ English, o ò gbọ́ Yorùbá, Yorùbá ò dán lẹ́nu ẹ. So o wá expect kí Olúwatanná lọ sínú family mi, àbí family mi tó bá fẹ́ yọ ọmọ àlè ló kù. Olúwatanná sọ fún àwa pé ilẹ̀ tewúre òun lòún bá wa, òun bá wa ṣe wọ́n láàgó ló sọ lórí ẹ̀. Bàbá wa Ṣẹ́kù Sọ́ọ̀lù ọ̀la, àwọn ni wọ́n ṣe wàhálà tó pọ̀ jù, àwọn náà ṣe ọmọ owó tí àbá yẹn lọ àbọ̀ orí ẹ̀ orí olú pásítà. Ẹ má jẹ́ kí n bú bàbá yìí, Olúwa ní wọ́n ti ń bí mi gan. Àwọn sọ wá pé kí ló fẹ́ kàn mí pẹ̀lú pé àbórí àwọn tẹ́kùn ò pè ní. Àwọn fámìlì mi kan ti ń pè mí, láwọn tó jẹ́ ọmọ kan ti ń pè mí pé kí n folúwa tán lẹ́lẹ̀. Ìtẹ̀tẹ̀ ń sọ́n palẹ̀ wa yẹn sígbà tí mò ń sọ̀rọ̀, àwa ń jà fúlù, ẹ̀ ń rí bá mi sílé family house mi. Kí ló kọ family house pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Family house mi, ọ̀rọ̀ tí mò ń sọ kàn wọ́n náà. Mò ń ṣe nǹkan tó wù mí ni náà. Kò dẹ̀ sí kan ní wọn tó lè sọ fún mi pé nǹkan tí mò ń sọ yìí kí n dákẹ́. Kò sí mo gbọ́ ẹmu lébi sọ. So bí wọn sì lè dá sí tí wọn ò lè tí wọn bá sọ pé kí n dákẹ́, ní sọ kọ́ fún mi ní reason pé nǹkan kí ni mò ń sọ tí ò dá tẹ́ fi ní kí n dákẹ́. Mi ò sábà lù jẹ́ àbẹ́wọ́ kí n dá kí n jáde kí n bú èèyàn kan rí ni. I'm always fighting for my town. Àwa kì í ṣe ẹni tí ó mọ torí tí ó jẹ àbí ìfẹ́ inú tí ó mọ wá ṣe tí ó yẹ kó ṣe. No, ìmáàmù tẹ́ ń jà fún mùsùlùmí ni wọ́n. Àwọn tí wọ́n sì ní ẹ̀tọ́ yìí náà, táwọn náà ń jà fẹ́tọ̀ mùsùlùmí làwọn náà. Mùsùlùmí làwọn náà. So ẹnìkan dẹ̀ ń side mùsùlùmí kan, àwọn kan náà dẹ̀ ń side mùsùlùmí kan, á side kèfèrí náà. Àwa tó wá ń gbà fún ọba, tá a tẹ̀lé ọba, tá a ń sọ pé ọba ẹ má rí ọba fín, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gbogbo wọn la gbà fún yẹn, la side yẹn, torí pé ọba ló ní ìlú, àti ìṣẹ̀ṣe àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọba ló ní gbogbo ẹ̀. Àwa nítorí ẹ̀sìn káwa fọba lẹ̀, káwa ní ká ẹ ba orúkọ ọba jẹ́ àbí ká ẹ máa rọ́ba fín. Ẹ̀ tí wọ́n á sọ wípé yẹn a fẹ́ máa tag ọba ni. Àwọn wo ló fi ọ̀rọ̀ yẹn kọ́ ọba lọ́rùn láti ìpìlẹ̀ tí ọba dá sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? What are you saying? Ah, tí ọba dá sọ̀rọ̀ yìí ni ẹ̀yin kọ́ lọ kọ́ ẹ̀yin lọ kó ẹjọ́ bọ́ ọba fúnra yín.
Ẹ lọ kó ẹjọ́ bá ọba fúnra yín. Ọba dẹ̀ ó dẹ̀ bá wọn, ó dẹ̀ bá yín yanjú ẹ̀ nípa pé ẹ lọ yanjú ẹ̀. Ọba lòun kì í ṣe mùsùlùmí. Tó kí wá ní ẹ ńjọ́ ààrẹ tí ń sọ̀rọ̀ yìí náà nísìn, tí ìbá bẹ́yìn bá borí ẹ̀yìn tí Àmọ̀tẹ́kùn tó rí tiẹ̀ bá pé, tí o bá gbádùn tó mọ tó ń ṣe, tí ọpọlọ ẹ tó bá bàlàkà ẹ lọ. Àwọn aráàta kan ń bẹ tí wọ́n ń wà ń ta, tí wọ́n ń sọ òkò sọ́ba. Ókè, ọba ní ká fẹ̀yìn ara lélẹ̀. Àwọn aráàta ń kọ́. Àwọn aráàta ń kọ́. Àwọn aráàta ń kọ́. So àwọn àtòrí ẹ̀yìn ara lé kẹ́kẹ́ máa bù wá jẹ. Torí pé dìgbòlugi pọ̀ nù yín, ká wá fa àwọn aráàta lẹ̀ tí jásí pé a lè lọ sílùú wọn ká lè máa bu ọba wọn, a lè lọ ìlú wọn ká dá sí ọ̀rọ̀ ìlú wọn, ká máa wá dá sí ọ̀rọ̀ ìlú wa, ká máa wá wò wọ́n. Torí ẹ̀ ní sense. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹlẹ́ ń bẹ ọba, ẹ̀ ń bẹ ọba, adẹ̀ ń sọ fún yín pé kí lẹ̀ ń bẹ ọba fún. Tọ́ba lòun bínú sí yín ni. Ẹjọ́ ti wà ní court, ó yẹ kí wọ́n dájọ́, kán dájọ́ tán. Tó bá tún wá dá ẹjọ́ tán náà, ọba ò tún wá ṣẹ̀ṣẹ̀ wá dá tiẹ̀. Tí ọba tún wá bá wá dá ẹjọ́ tiẹ̀, tó bá tún wá wù nú ibi tó bá gbé sí kẹ́ ẹ lọ kú. Kódà kọ́ bá ó gbé síbi tí àwa gan ò rò kó kán wá. Àwa tó ń báṣẹ̀ lu tiwa lọ nìyẹn. Èmi náà mọ̀ pé ṣé owó ló ń ṣe, ṣùgbọ́n kó má kó yìnbẹ́ kó má mi ń dá sí ọ̀rọ̀ rẹ̀, kó má tiẹ̀ mẹ́. Tó bá lọ mú tèmi mọ̀, mò ń sọ fún, má mú tèmi mọ̀ Àmọ̀tẹ́kùn, má ṣiṣẹ́ owó ẹ̀ lọ jẹ́jẹ́, kó má fàlàáfíà ná owó ẹ̀ lọ. Ibi tẹ́mi wà yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó dá mi lójú níwájú Ọlọ́run pé ń ṣàbòsí. Ó sì dá mi lójú pé tí n bá rí gbogbo ẹ̀yin tẹ́ ń wí yìí tó ń sọ lójú yín. Kọ́lá tí ọmọ Olúwa tán bá dúró báyìí ń sọ̀rọ̀. Mo fi wá tó lè mi búra sí. Ọba tó ní ẹ̀mí mo fi búra sí. Ṣé èmi wá jẹ́ ẹ wá ní tẹ́nìkan bá sọ̀rọ̀ àmọ́ ta ní bí àgbà kan. Mo láìkì Olúwatanná tẹ́lẹ̀ torí pé mo láìkì ewì wọn ni ọ̀tán, kò sí nǹkan nínú ewì wọn tí fẹ́ kí mi wọn kì í kí èmi kórìí tèmi ó wú gan. Ó lè kí mi kórìí mi ó wú mi sórí gàrí. Ẹ bá mi share program yìí gan, mo fẹ́ kó dọ́dọ̀ Àmọ̀tẹ́kùn. Tó bá ti dọ́dọ̀ ẹ kó lọ ṣe, I want you to do your worst. Ó lè máa ṣe fídíò lọ o, but tó bá bí tó bá sàti bí ẹ dá, tó bá fẹ́ prove ara gẹ́gẹ́ bí ẹni tó ìwọ mọ̀rọ̀ sọ àbí èmi nígbẹ́ díẹ̀, báwa nígbẹ́ díẹ̀, ẹni tó tó gbẹ́ díẹ̀, múrù mi wánú àbúrò ẹ̀. Ṣé màá ti ọ̀wájọ́ jẹ́ age mate? Ṣé tó gbọ́dọ̀ kọ́ kọ́rùn gbọ̀n hánu bíi ti Bin Laden? Tó mọ èjì mi ni? Àbí ṣé káwọn kọ́rùn gbọ̀n hánu mi pàlàgbàlàgbà ni? Mi ni mi pé àwọn ẹnìkan tí ò tó gbẹ díẹ̀ làwọn kan rán jáde. Àwọn kan àwọn lọ́rán mi níṣẹ́. Nobody sent me. Iṣẹ́ mò ń jẹ́ṣẹ́ fúnra mi ni. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé kínní máa ń wò yín pé ṣé àwọn lè gbádùn ṣá. Kò dẹ̀ sí nǹkan ju pé àwa ń personality ọ̀rọ̀ tiwa ní personality wa. Èmi ń wò pé mi àti àjọ sí levels kankan náà. Àmọ̀tẹ́kùn àjọ sí levels kankan ní mi àti ẹ̀. Kí ni standard yẹ? Kí ni worth ẹ̀? Àmọ̀tẹ́kùn, kí ni standard yẹ? Lọ́ọ́ bẹ́ẹ̀ tèmi. Tá a bá òkè sọ fún mi lẹ́yìn Àmọ̀tẹ́kùn, lẹ́yìn pé òun ṣiṣẹ́, lẹ́yìn pé òun ṣiṣẹ́ ẹ tóun ṣègbà tó di pé bóyá àbí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ mọ̀mọ́ ṣẹlẹ̀ yìí tóun dá sí i tóun hàn lórí online yìí, kí ni contribution yẹn sínú ìlú yẹn tẹ́lẹ̀? Àwa dẹ̀ máa sọ fún ẹ pé inú ìlú yẹn àwa tún ní contribution sínú ìlú yẹn. Tó sọ wá di pé tábà sí l'Ógbómọ̀ṣọ́, owó wá sí wà l'Ógbómọ̀ṣọ́. Mo mọ ọmọ ìyá mi o, mo mọ ọmọ bàbá mi o, kò yẹ. Mo mọ àwọn tó jẹ́ tèmi. Gbogbo àwọn tó jẹ́ family mi yẹn yẹn, kò sí kankan nu wọn tó lè ẹ́ńtà.
Ẹ wò ó, bàbá Olúwàbùkún mi, mo kàn bínú wá, mo kàn inú kàn bí mi ẹ̀gẹ́ ara ẹni yìí ìsìlá pé wọ́n ní kinní kan ẹ kọ́ tẹ̀ kọ́kọ́ ṣe worst wọn ná. Mo mọ̀ ọ́n mọ̀ sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ ni o, mo mọ̀ ọ́n mọ̀ ni o, mo serious gan o. Tó bá jẹ́ ẹ̀rọ ọlọ́pàá lẹ́fẹ̀ẹ́ gbé wá, ẹ lọ gbé wá. I'm ready. Kọ́lá mi ní pẹ́ anybody, ẹnì sọ ń bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan. Wọ́n máa tì wá mọ́lẹ́, máa jáde torí mi ò pààyàn, mi rẹ̀ jalè, kò yẹ. So n tó fẹ́ sọ fún mi pé bóyá àbí kinní kan tó bá dẹ̀ kó fẹ́ fẹ́ ó fẹ́ bá mi jà náà ni wá pàdé mi. Tó bá lè lù mí, tó bá jẹ lọ, kò sí wàhálà. Bó tó bá fẹ́ ságùn náà lọ tó ń sà, tó bá sà síbi tó wá ràn mí, kò sí wàhálà. Tí n bá ṣe mọ́, àwọn tí ó tún dìde lẹ́yìn tèmi ó pọ̀. Àwọn olùwàtà náà yóò ṣe ọ ṣe live, ọ ṣe program lórí rédíò lánàá. Àwọn wá ń kí wọn pé wọ́n ti ń sọ̀rọ̀ tó dáa. I don't care. Family mi tẹ́ lọ yà sí yẹn, tẹ́ lọ yà sí yẹn, torí jọ́ tí wọ́n ọgbà tó ń sọ̀rọ̀ lẹ family mi, àwa mọ̀ àkéré. So n tẹ contribution yín bẹ́ẹ̀ máa sọ family mi, a máa mú lọ́ọ̀yà wa wá. Ẹ sọ tẹ nǹkan ìwé tẹ nǹkan tẹ bá wọn tọwọ́ bọ̀ ńbẹ̀, ẹ mú proof rẹ̀ wá pé ẹ ń gbà tá ń gbalẹ̀ ibì kan o, ẹ̀yin lè bá wọn gbà, owó tẹ bá wọn ná sí ṣàkáǹtì ẹ̀ fún wa. Olúwatọ́nà, sorry, mo ti kú lọ́rọ̀ tọ̀nà. Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn Oòduà, jẹ́ kó rí ẹ pé o lọ maintain iṣẹ́ owó tó ń ṣe o. Èmi ò ṣiṣẹ́ owó, mi ò ṣiṣẹ́ owó tó ń sọ pé bóyá àwọn kan gbéṣẹ́ kinní kan, àmì ò ṣiṣẹ́ owó. Àmọ̀tẹ́kùn o wá àti jásí pé àwa tá a bá fẹ́ sọ fact, ẹ̀rù máa bà wá àti sọ̀rọ̀. Tá a bá tún wá ń sọ náà, ẹnìkan ò tún mọ sọ fún wa pé a máa sọ ọmọ kí ló dé. Nígbà táwọn ti ń ba ìlú jẹ́, ẹ wo bá Àmọ̀tẹ́kùn ṣe dúró òun àti kan àbí sọ̀rọ̀ àbí nǹkan kò fi wọ́n lẹ́nu àti ibú ló bá níkà bí ọba yẹn ṣe tọ̀bọ̀tàbà tó yẹn. Wọ́n máa ń bú, wọ́n máa ń yà bàbá yẹn, wọ́n máa ń yàkàyàkà bàbá yẹn ni àwọn ni. Lọ́ba níkà, bàbá lọ́ba níkà tó ló wá tan náà, ṣé wọ́n ń bẹnu ẹgbẹ́? Ṣé wọ́n ń bẹnu ẹgbẹ́? Ojúlówó tó yónú náà, ìdodo bá ní dájú òun ní dájú ara. Ẹ kí ń hesitate láti jáde láti máa bú lọ́ba níkà. Àwọn òtẹ̀ wàá bú alúwà tán náà, a kàn sọ fún wọn pé tán sọ òun ò dá nìkan la sọ fún wọn. A kàn sọ fún wọn pé Olúwa tán náà ń tẹ̀sán yẹn ò dá o. Àwọn tí wọ́n ń jà fọba, tí wọ́n ní káwọn èèyàn má bu ọba mọ́, ẹ má bu wọn, tá a sọ nìyẹn. Ìwọ Àmọ̀tẹ́kùn tó kórùngbọ̀n kánú tó rí bí kó tó ju ẹ fẹ́ dà, tó wá ń jáde sọ pé nìkan ò tó gbẹ̀ díẹ̀. Àbórí ẹ yí ṣá. Gbogbo ẹni mo lè fi sọ mi àti ẹ àsín ní àsín any levels, àsín ní standard kan náà. Yọ Àmọ̀tẹ́kùn kó nu orúkọ ẹ. Èmi ò jẹ́, ó rí pé orúkọ tí mò ń jẹ́ ni mò ń jẹ́. Abdulsalam bàbá mi. Màrúfù lórúkọ mi. Àròsọ́fì òun làbí sọ mi. Òun ní orúkọ tí táwọn àgbàlagbà wọn ní Ọlọ́run fún mi. Wọ́n wá yọ Àmọ̀tẹ́kùn kó nu orúkọ rẹ, dárúkọ ẹ, ta ló mú ẹ? Tọ́lá sọ̀rọ̀ kó ń ṣerú wa yìí o, torí pé ó mọ̀ mí ló fi ń sọ̀rọ̀ náà dán o. Ó mọ̀ mí, ó mọ background mi ni o. Ó mọ background mi ló fà á o. Tó bá mọ̀ mí, tó mọ background mi, wọ́n ní rán ẹ sí mi kó jíṣẹ́. Àmọ̀tẹ́kùn, má bójú wo o. Má bójú wo o. Tó bá bẹ́ àná bí abẹ wàláì, tó bá lọ fò jù, wàá regret pé o bá wọn ṣe bloggers rí. Máa ṣe fàájì ẹ jẹ́jẹ́ mi òrùn ẹ, máa ra. Àkọ́kọ́ nǹkan méjì mo fẹ́ sọ fún ẹ, Àmọ̀tẹ́kùn méjì, wọ́n ní méjì mo fẹ́ sọ fún ẹ. Àkọ́kọ́ fèmí ńlẹ̀. Ẹ̀kejì, Àwọn tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n ń pe wá ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, fi wọ́n lẹ̀, má dá sáàrin yẹn. Ah, ó tẹ́ o, ó tẹ́ gan o, ó fi àtẹ́tẹ́ di o. Lọ pe àwọn èèyàn ẹ wá, ẹ lọ pọ̀ wá dáadáa. Èmi nìkan ti tó fún ẹ, mi ò ráyè pé kí ẹ kí lè pé kí ní wa. Ó jìnnà síra wọn. Ẹ̀yin ń bú lọ́ba ní kànáà. Gbogbo àwọn tó lọ́ba ní kànáà lẹ ti ń bú. Àbú Olúwatán náà náà. Mi ò bú Olúwatán náà òjò. Just warning wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ìbọn lé ọba lẹ́yìn pera yín Olúwatán náà. Àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì ọba kò yẹ kẹ́ tó ń bú wọn. Tẹ́ wá lójú wọn ò bò ó. Akàndẹ̀ sọ fún yín ni wípé ẹ má bú àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì ọba mọ́. Kódà tẹ́ ẹ ti jà fọ́ba láti ilẹ̀, ìjà yín ò yọ. Ṣé ìjà yín yọ ọdún tó ń bá àwọn kan àtúndà àwọn kan tó ń bú ọba yẹn láti táwọn fi èébú wọn láti ìlú mi ni? Ìbáwọn kan ni wọ́n ń sọ fọ́ba pé àwọn fọ́ba ní 7 days. Ṣé ẹ̀yin ẹ gbọ́ yẹn ni? Kí lẹ ṣe sí? Àwọn kan wá jáde pé àwọn fẹ́ fi òpin sí ká máa insult àpèrè ọba. Àwọn fẹ́ fi òpin sí ká máa bú ọba, ká máa takò àrífín sọ́ba. Ẹ̀yin wá jáde Olúwatán náà níwájú àwọn tí wọ́n nú àwọn tó ń rọ́ba fín rẹ̀ ti ń jáde lẹ ti sọ fún wọn pé àwọn kan ti jáde o, wọ́n ń pera wọn ní kinní kan, tí wọ́n bá wọn sọ pé ẹnìkan wọ̀rọ̀ rọ́ba fín nígbà wo, ẹ tún wá fi mọ́ ń bẹ̀, ẹ tún lọ sórí rédíò, ẹ tún wọ́n sọ wípé àwọn kan jáde, wọ́n ní kẹ́nìkan má rọ́ba fín níbo nígbà wo, ṣé ká máa rọ́ba fín ni? Tókè ṣé ká ṣe jíǹgù pé ọyá gbogbo yẹn má rọ́ba fín o, tẹ́ bá mọ tẹ́yìn náà ṣe àwa correct yín, ẹ tún wá jáde, ẹ wá ní ẹ̀yin ń dàbà, ẹ̀yin ń dàbà. Ìjíǹgù yẹn lọ gbọ́, ṣé onídàbà wà ń bẹ̀? Tọ́mù onídàbà lèmi àkíkí àwọn ẹ̀yin onídàbà ọmọ tẹran sí mi ń jíṣẹ́ o. Tó onídàbà lọ rán, onídàbà lọ ránṣẹ́ sí yín Olúwatánná. Tí bá ìgbẹ́ àbí ẹ fẹ́ ẹ kàn fẹ́ ẹ́ńtà fámìlì mi, fámìlì mi kan ẹ̀ lè fi ẹ́ńtà mi, torí okùn ẹbí ní jẹ́ tọwọ́ tèmi já. Nǹkan sọ fẹ́ bí ni pé tí n bá ṣe tó bá fọwọ́ mu yẹn kó nkálukú lè ṣe tiẹ̀. Ìgbà tẹ́bí ẹbí mi kan sìn, ó gbà fún Ìmáàmù Tọ́lá, ó gbé wá ṣe wá sí kó kán mí. Ẹni kálukú ló ṣe. Ẹ jọ̀ọ́, ṣé voice mi ń jáde? Tó ń sọ̀rọ̀ báyìí? Mr. Mustapha Aremu. Ẹ ti ń gbọ́ báyà àbí? Mr. Adébọlá, ṣé voice ẹ ti ń jáde padà? So clear? Thank you very much. Aha, thank you, thank you sir, thank you sir. Àwọn kọ̀ọ̀kan tó wọlé ni. So ààbò Olúwatánná, ààbò anybody.
A kàn sọ fún wọn pé Olúwatanná, àwọn tí wọ́n sọ pé àwọn ń support ọba yìí, bí ẹ bá lè support wọn, ẹ má tún bú wọn. N tá ń sọ nìyẹn o. Tẹ wá jáde bẹ́ẹ̀ sì ní bú gbogbo wa, ẹ bẹ̀rẹ̀ ní fẹ́ ẹ̀yìn kàyákà wa, ṣẹ́ mọ iye àwọn tó wà ń bẹ̀ yẹn ni. Àmọ̀tẹ́kùn Oòduà, mo tún kìlọ̀ fún ẹlẹ́ẹ̀kan sí i. Sórí ibi tó lè ṣiṣẹ́ mọ́ owó ó níbi tó lè ṣiṣẹ́ mọ́ o. Kò yẹ ẹ lè sponsor owó, ẹ lè fowó sponsor ọ̀rọ̀ kẹ máa fọlọ́pàá gbéyàn, ẹ lè fowó sponsor everything kẹ ẹ tìyàn mọ́lé, àmọ́ ẹ lè fún ẹ lè fowó sponsor tí ń jẹ́ àwọn sórí àwọn àdéhùn kan bẹ tí máa báyàn tí owó ò lè kọ́ńkà rẹ̀ o. Mi ní parọ́ fún ẹ o. Àkọ́ lèmi tó ń wò iná, àfa ọmọ àfa lèmi tó ń gbọ́. Mo dẹ̀ bá ń lé ni, mo bá já àfa ń lé ni. Àkọ́kọ́ nù jẹ́ n fi yé ẹ. Ẹ̀ẹ̀kejì, àwágùn tó wá sinmi. Bóyá ń wè mí, èmi ti bá gómìnà ṣiṣẹ́. Gómìnà Ṣèyí Mákindé ó ti sponsor tèmi rí, so èmi àti à ń ṣẹgbẹ́ fa. Lọ béèrè báwọn ṣe máa ń wọ̀. Ṣèyí Mákindé fèmí slot rí tí mo lọ sí school. Ṣé ayé la ṣe débẹ̀ ni? Wọ́n fi wọ́n sọ ó máa ọmọdé mi ti ní táwọn ọmọ tí màá ní kán táwọn kan dá ìdúlẹ̀ kan lù ẹ́, tó bá dẹ̀ ń lù ẹ́ lọ́wọ́ tí yóò sẹ́ni kankan tí yóò sọ pé kán dákẹ́. Àmọ̀tẹ́kùn, àwọn tí àwọn ọmọ mi mo sọ fún ẹ o, mi ò ní màá ní kán mú ẹ, kán gbé ẹ, kán bẹ̀rẹ̀ sí ní lù ẹ, tó bá dẹ̀ ń lù ẹ lọ́wọ́ lójú gbogbo èèyàn, kò ní sẹ́ni kan tí ó nìkan dákẹ́ kán má lù ẹ mọ́. Màá pé sọ pé màá ní kán lù ẹ, kán bá ẹ wí ni o. Máa gbọ́ o, kán bá ẹ wí, kán bá ẹ wí, torí pé ó mọ̀ mí ló fi ń ṣe, ló fi ń sẹnu wédewède pé àwọn nǹkan tí ó tó gbẹ̀ díẹ̀, torí pé ó mọ̀ mí, ó kàn rí mi online, òun rí mi ní Facebook pé mo kàn ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀. Ọba ni mo tó kí n sọ̀rọ̀ rẹ̀, ṣé ọ̀rọ̀ rẹ̀ ni mo ń sọ? Àbí ọ̀rọ̀ àbí àwọn tá a lè sọ̀rọ̀ wọn náà, tá a lè dúró fún lọ bá àwọn èèyàn tó kì í ṣe pé bóyá a kàn máa wúrò wúrò. Wọ́n ní ọ̀sẹ̀ fò. Èmi ò gbólúwà tán náà. Kólúwà tán náà ó sì máa ká máa kọjá àyè wọn. Ẹ má kọjá àyè yín, ẹ ti lo tiyín débì kan o. Ẹ̀hẹ́n. Ẹ ti lo tiyín débì kan, Olúwa tán náà o. Ntẹ́ ẹ bá fara, ntẹ́ mi bá fara ṣe, ẹ lè fara ṣe mọ́ o. Ẹ mà àgbà ti dé o. Àgbà dé o. Gbogbo ìjà yín ò jórí rédíò lọ o. Gbogbo ọmọ lè fi sọ ẹ lè láwọn tẹ́lẹ̀ ẹ lè mo mọ̀ pé ẹ lè lẹ́nu níwọ̀nba níwọ̀nba níwọ̀nba, ṣùgbọ́n tẹ́rí àgbà tí ń bẹ lókè bí tá ẹ dé a ti mọ̀. Àwọn ìwé tí ń bọ̀ lẹ́yìn ẹ ò lè sọ ní tí ó ní tí wọ́n ní tí ẹ kókó wàhálà bẹ́ẹ̀ mi yín nìyẹn. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ lè ìta lè gbàyọ́ sí yẹn, ẹ lè mọ̀. A sì tẹ àtúnṣe ń bọ̀ ni. Tó à ń pẹ́ ju wá lọ. Ọdún náà dádì mi àti àyàn dádì mi ò kì í ṣẹgbẹ́ náà, dádì mi jù yín lọ, number one nìyẹn. Tẹ́ bá jọ ẹ̀gbọ́n mi lọ níwọ̀nba tó lè fi wé dádì mi, ìyá dádì mi ò kì í ṣẹgbẹ́. Ẹ lọ gbé dádì mi dáadáa, ẹ kì í ṣẹgbẹ́. Tẹ́ ẹ bá máa jẹ́ bí àbúrò sí dádì mi lẹ́mọ̀ jẹ́ bí àbúrò, so ẹ máa jẹ́ sí dádì mi. And then last born lé èmi náà ní last born dádì mi, last born dádì mi mo tún jẹ́. Mo láwọn ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n tí mo tó dẹ̀ kéré, wọn kéré ká tó wá bílẹ̀ tà sí. Tí mo fẹ́ bá rú ọmọ Àmọ̀tẹ́kùn yẹn jà yẹn, èmi kọ́ ní bá ẹ jà, èmi kọ́ máa bá ẹ jà. Wàláì ní bá ọjà Àmọ̀tẹ́kùn, wàláì àwọn tí wọ́n ò bóyá kí n sọ pé àwọn tí àwọn bóyá àwọn tí òwe wọn ò tó àwọn ni màá ní kán bá ẹ wí. So sèmi dẹni tí yóò mọ, mò ń bọ́ lógo mọ́ sọ o, mò ń bọ̀ o, màá dẹ́ wá ìmọ̀ rìn káàkiri. Àwọn nǹkan sì ní à mọ̀ wá o, à tó bá dẹ̀ débẹ̀ ṣe jẹ́jẹ́ ta ni ṣé torí ẹ̀yin yìí. Àmọ̀tẹ́kùn mi ń dákọ̀ ẹ rí, Mi ń gbé mi mo rí pé because nínú tèmi fẹ́ ṣe ni kí n ba ọrọ̀ ajé èèyàn jẹ́. Ọ̀rẹ́ torí ọrọ̀ ajé ló ń ṣe, wọ́n rẹ̀ ní pé ó ti base lórí ẹ̀. Tí n bá ní kí n ba ọjà rẹ jẹ́, bó ló ti mọ bọ́ fámílì àti ìyàwó àtọmọ. Gbogbo táwọn ṣe náà ṣe ó sì nígbà. Sọ pé mi ò dúró fún ọ̀rọ̀ Ìmáàmù Tọ́líà nìkan, ọ̀rọ̀ ìlú ni mo dúró fún. Lọ́wọ́ gbà tí Ògbómọ̀ṣọ́ bá sì ń rí, tó bá sì ń exist, àwa yìí náà sì ń exist nìyẹn. Nítorí ó rí pé ó jura wọn lọ. Ìwọ ń sìn ní ìjọ tí ọ̀rọ̀ Ìmáàmù Tọ́líà bá ti forí sánpọ́n síbì kan, dídá kí wọn náà forí sánpọ́n prógámù rẹ tó gbọ́n táyẹn fi ń tẹ̀lé ẹ nìyẹn. Tó gbọ́ support Ìmáàmù Tọ́líà. Èmi ń support ìlú ni entirely, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tó rí ẹ bá pé, tó bá jẹ́ lódodo àtọ́níṣẹ̀ṣe, tó gbogbo wa lájọ wà nù ìlú, gbogbo wa lájọ ń fìfẹ́ lájọ ń ṣe. Èmi ò dábì kan yà síbì kan, kálàáfíà jọba làwọn ń jà fún. Nǹkan dámọ̀ làásì ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ jáde fún ọmọ Àmọ̀tẹ́kùn yẹn tẹ́rí, ẹ jáde, yẹ kọ́mọ yìí ó mọ̀, yẹ kọ́mọ ọmọ yẹ kó mọ̀ pọ̀ ọmọ kékeré ni, kó kéré mọ̀kádàmù. Àwọn tá a jọ ń ṣe kínní amúra wa, amúra wa. Wọ́n pósìtì fọ́tò kan náà pa àkànfẹ́ gba ọdún ẹ̀yin wèrè kan sọ pé àwọn àdàlú lélẹ̀ sẹ́ni pé ẹ ya wèrè, ẹ gbádùn. Wọ́n kàn máa ń wú ẹlòmíì inú yín pé wẹ́ẹ́ àti máa ń mọ̀ yín pé ẹlòmíì inú yín náà ẹ̀rí kan sọ. Ṣé o bóyá àbí ọ̀rọ̀ yín kan tí ẹ lè sọ fáwọn pé ká mọ́ sọ fáktà mọ́ ni. Kò sí ọba olóríire. Ẹ wá ní ó wá ṣe fídíò kan, ó ní ẹ̀yin ẹ má sọ̀rọ̀ sọ́ba mọ́, ẹ má bu ọba mọ́, ẹ fi wálẹ̀ pẹ̀lú àwọn tó kù, pẹ̀lú àwọn wo ọba ti ẹ̀rọ wa tí èbá sọ pé àwọn tó ń wí náà ń bẹ̀rù ọba. Kíní kan lè mọ̀ pé àwọn tẹ́ ń wò yẹn náà, àwọn ayélára ni, àwọn àìmọ̀ tẹ́ ń wò ẹ́, àwọn tẹ́ ń wò, àwọn ayélára àtàwọn tẹ́ ń wò yẹn náà, wọ́n mọ táwọn náà mọ táwọn lè ṣe. Àwọn náà kàn wọ́n ń bẹ̀rù ọba ni, àwọn fi àpọ́nlé yẹn fọba ni pé ẹyẹ kọ́ bó yanjú ẹ̀. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni. So bóyá àbí tẹ̀sán tí mọ̀mú náà sọ pé yẹn àmọ́ bá ti yanjú ara wa níbo. Ṣé ẹ fẹ́ káwọn tí wọ́n nìkan dá kẹ́kẹ́ wọ́n sọ pé kí wọ́n pùfù àwọn, kí wọ́n pùfù ẹ̀tọ́ wọn mọ́ ni? A dẹ̀ sì confirm ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ o, ẹ̀tọ́ wọn kọ́ kíní, ẹ̀tọ́ wọn kọ́ ni kíní, kí lẹ́ni wọ́n dákẹ́ fún? Kí lẹ́yìn bí ọba fún? Àbí ká ọba ó gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kó gbé fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ẹlẹ́tọ̀ọ́ wọn ni, kí lẹ́yìn bí ọba fún? Àwa Mudasir, gbogbo èèyàn kọ́ ni ó mọ bẹ̀rù àdánwò tí ń bẹ lára yín fa. Àwọn ò bẹ̀rù ó pé kí lẹ́sẹ̀ ẹ ká tó wá ń bọ̀rọ̀ tàṣe pé Àmọ̀tẹ́kùn máa ń gbókun ẹ gan, máa ń ronú bí ẹranko. Ẹranko máa ń bá ti gbọ́ Àmọ̀tẹ́kùn yẹn, ìkàn làákàyè mi lọ ọ̀dọ̀ ẹranko ni. Kò dẹ̀ sí bí ẹranko ṣe fẹ́ gbọ́n tó, Ọlọ́run ti fi àwa èèyàn sí ọ̀gá yín. Ó ti fi èèyàn sí ọ̀gá ẹranko. Séèyàn rè kan mọ́ jámọ̀tẹ́kùn tó bá fún mi lẹ́yọ̀ kan máa fún 50. Òun fi àwa wé ìgbẹ́ díẹ̀. Ó tiẹ̀ fi wá tiẹ̀ kó, ó tiẹ̀ fi wá wé aṣọ tó wọ̀ sọ́rùn. Ìgbẹ́ lásán ló wá fi wá wé. Ìní fi ọ́ wé ìgbẹ́ di tèmi o. Màá fi ọ́ wé pé nothing. You are nothing but ordinary pencil báyìí. Pencil ni ẹ. Táwọn ọmọ èké máa fi ń kọ̀ọ̀kan. Wọ́n tọrọ dá lẹ́nu ẹ. Tó bá ń sọ̀rọ̀ gànú mi máa ń ṣe ẹ́. Wàláhì Àmọ̀tẹ́kùn. Mo fi Kùránì búra. Gbogbo àti má ti rí Àmọ̀tẹ́kùn lọ́la, àánú mi máa ń ṣe ni pé wàláhì mo fọlọ́ máa ṣe lẹ́rìí. Tí n bá ti rí Àmọ̀tẹ́kùn lọ́la tó bá ti sọ, àánú mi máa ń ṣe. Mo fọlọ́ ń búra. Tó bá ń sọ̀rọ̀ Kùránì lélẹ̀, àánú mi máa ń ṣe ni o, àánú mi máa ń ṣe gidi ni o.
Kí ni mo sì gbélé Kùránì lè Àmọ̀tẹ́kùn Kùránì wọ́n bí ẹ dá. Èmi àti à ń sẹgbẹ́ wàláhì, wọ́n tó pé wàláhì àìsẹgbẹ́. Nínú even nínú ìrírí ayé, nínú life experience, nínú pé ká ti rìnnú ayé, àìsẹgbẹ́ o, àìsẹgbẹ́ o, àjìnà gan, àjìnà gan, ó lè a lè sọ, ó lè jùlọ lọ́jọ́ orí, kó tó jùlọ lọ́jọ́ orí gan, àìtún sẹgbẹ́ nú ayé. Ah. Àmọ̀tẹ́kùn yìí mọ̀ tiẹ̀ wá nǹkan mọ̀ tiẹ̀ ọmọ tiẹ̀ wá kọjá àyè rẹ o. Wọ́n láwọn kan kó ìjọ, wọ́n kó gúrùpù kan jọ. Eré ló pe gúrùpù yẹn àbí tó bá ti bí wọ́dà kọjá àyè, kọjá àyè. Owó tẹ́nìkan bá ná lórí ìwọ nìkan àti tí bí èèyàn bíi 100 bá ná lórí ìwọ nìkan, owó tẹ́nìkan bá kó kalẹ̀ fún ẹ tó ẹ fi ṣe kíni, tó ẹ fi protect ẹ, tó ẹ fi defend ẹ, àti ètí bí èèyàn 300 bá kóra jọ tó fẹ́ ná lé ẹ lórí kan fi ba tiẹ̀ jẹ́, ò ní bọ́m̀bẹ̀, ò lè bọ́. Mo já ẹ tán, mo já ẹ tán. Tó bá ti fẹ́ mọ bó ṣe tónú ayé, bó ṣe mọ ìwọ, èmi ò fọ́nbù o. I work for it, I suffer for it. Èmi suffer fún kò yẹ kájọ fi ọ̀rọ̀ kíní lẹ̀, social media lẹ̀. Mo kàn face mi personal. Ah, wàláì, gbogbo nǹkan ló máa fi ta rẹ o. I no dey fear anybody. Gbogbo àwọn tẹ́ ẹ ti gbé lánàá, tẹ́ ẹ ti lù lánàá, gbogbo wọn láti mọ̀. A sì ń bọ̀ lórí ẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ lù lẹ́yọ kọ̀ọ̀kan wọn lágbẹ̀san lù wọn lára yín. Ọlọ́run mo fi búra sí i. Àfàwọn tán bá lù tán bá jáde sí mi lókù pé wọ́n lù òun. Bí wọ́n ti jẹ́ agbẹnusọ fún irọ́, Àmọ̀tẹ́kùn tó jẹ́ abẹnugan fúnrọ́, lèmi jẹ́ abẹnugan fóòtọ́. Tí mo àdẹ̀ máa púrúfù fáàkì tí mo ní òótọ́ mi pé tí mo sọ òótọ́ ni, tí wọ́n náà dẹ̀ púrúfù òótọ́ rẹ̀, irọ́ rẹ̀ pé rọ́ ni. Bó ti wá sọ̀rọ̀ di òótọ́ àmọ́ mọ́. Èmi ò rán ọ̀rọ̀ kóòtù, ó fẹ́ gbọ́ kóòtù àwọn àyẹn kò rán mi ibi tó bá wù kí kóòtù ò bọ́ sí sọ pé èmi tí mò ń sọ yìí ní láyé bà sọ fáàkì yìí. Ẹ kàn gbọ́dọ̀ pé ọjọ́ wà ní kóòtù. Fáàkì tí mo máa sọ tọ́wọ́ ẹni la lè gbà tí inú ẹni ẹnìkan ò lè gbà. Ẹ bá ń sẹ́ndì kí ni Àmọ̀tẹ́kùn, bá ń sẹ́ndì ẹ̀ sí ẹ bá mi táàgì ẹ̀ mọ́ pé mo ti èmi wòmí ń sokọ́lé mi fún ẹ, màdárúkọ àwọn ẹ̀gbọ́n mi fún ẹ, orúkọ bàbá mi ń dà fún ẹ, ẹ lọ bá kankan nu wọn. Tí n bá ní àlàyé ni màá ní kí lọ bá yá mi náà, ṣùgbọ́n ó lè lọ bá yá mi náà, ó lè lọ bá wọn pé bá ti fẹjọ́ sùn àwọn ẹ̀gbọ́n mi tán, tó bá lọ bá àwọn ẹ̀gbọ́n mi tán, táyọ̀ bá ti gbà ẹ́, tó bá dádì mi táyọ̀ bá ti gbà ẹ́, ní tó kù ní pé lọ bá mọ́mí mi ló kù, ó lọ bá wọn ló kù, sọ fún pọ́nmọ wọn kan bẹ́ẹ̀ tó fẹ́ fi nǹkan fún. Bàbá mi wọ́n gbọ́ àkọ́kọ́ ọmọ ilé onídàbà ni mí lápá kẹtara àti ilé akálà àti ilé wa bákan náà ni wá. Tó bá ti délé onídàbà ń tara kan béèrè pé Ganiyu Àdèyí àbí kọ̀kọ̀ béèrè pé òun lọ agboolé onídàbà, ọ̀pẹ àwọn ọmọ olókùn ẹ̀sìn ló ń béèrè. Tó bá bàbá mi sì ń bẹ láyé dì sí wọn ń bẹ lọ́dún wọn ń bẹ ní wọn ń bẹ family house. Ganiyu Àdèyí federal náà ti ṣiṣẹ́, náà ti retire Government College. Lọ béèrè wọn. Tó bá ṣe débẹ̀ kó lọ ṣe interview. Tí n bá àbí kó lọ ṣe kíní kan tí n bá ti rí lásán, o ti kọ́kọ́ dáràn gbàmí lásán. Èmi kọ́ ni wàá bá wí o, àwọn tó ń wà níbẹ̀ ni wàá bá wí o. Tí o bá tún wá dá ẹ lójú, tí ẹ bá tún wá fẹ́ wú ẹ lọ bá bọ̀dá mi Imam Zakari Yao, Imam Àpàké, bèrè Imam Àpàké, lọ bá wọn fà á. Tí ẹ bá tún wá di pé o tún wá fẹ́ tún lọ bá ẹ tó tún jẹ́ tí mo tẹ̀lé Lukmanu ni Adéwálé, tó bá ti dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ kódà tó bá dé ayẹ̀kọ́ síbẹ̀ lọ kọ́lé sí, o lè wá lọ́bẹ̀, o lè gba nọ́mbà ẹ̀ kí n kó pè wọ́n. Tó o bá ní tẹ́ Mo láwọn ẹ̀gbọ́n tó pọ̀ gan o. Bọ̀dá Joseph, lọ bá wọn lápàkì, aluminium ni wọ́n ń ṣe. Bọ̀dá Joseph, wọ́n ń bẹ lápàkì, lọ bá wọn jà. Tó bá jẹ́ dápàkì lásán, we are full there àti àwọn akọ̀ mbẹ́ dáadáa, o lè ráwọn tó bàjá mbẹ́ dáadáa. Tó bá tún wá fẹ́ tí inú bá fẹ́ wá bí ọtẹ yán, o lè máa tún bọ̀ bí tèmi náà wà lẹ́kọ̀ọ́ ń bí. Torí báwa ṣe bọ́lọ̀ ń ṣe ṣàánú wa tá a nípa nílùú bàbá wa, a tún nípa nílùú bòmí tá a tún wà iná. Tó bá ṣe dé Èkó ní kóòtù ládùúgbò ń bí kan, sọpọ̀ ń bẹ àròsọ́fì, wọn ò ní dààmú púpọ̀. Kan sọpọ̀ ń bẹ àròsọ́fì tó gbọ́, má fi tíkítíkí kíjìpá kì í sáwọ́ o. Èmi àti ẹ sánmà ó jìnnà sílẹ̀ gán. Àmọ̀tẹ́kùn mi ní sọ̀jù báyìí lọ láàárọ̀ yìí. Mo ń retí èsì tó fẹ́ fún mi, mo ń retí gbogbo tó fẹ́ gbé wá fún wọn. Mọ́ fèsì ẹni o, mọ́ bíjà Olúwa taná kókó bá rẹ̀ ẹ. Olúwa taná, Olúwa taná lẹ̀. Mo ti sọ tiwọn fún wọn, ní tí wọ́n ṣe, ní tí wọ́n kọ lẹ́tà sí ni wọ́n gbà. Ẹ jẹ́ kán pé wá náà. Èmi wá tún wá fi nọ́mbà mi lẹ̀ fún ẹ kó o pè mí. Ó lè pè mí kó o wá fẹ́ tírẹ́tì mi bákan. 09078312030, that is my WhatsApp number. 09078312030, 09078312030, nọ́mbà mi nìyẹn. Ǹjẹ́ àwọn kan ò tó gbẹ̀ díẹ̀? Ta ló mú ẹ rí? Who the hell are you? Ta ló mú ẹ? Ta ló mú ẹ? Who knows you? Olúwa Àmọ̀tẹ́kùn. Ta ló mú ẹ? Wá ní tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọ sáwà, bọ́ yọ kárí ẹ ná. Àmọ̀tẹ́kùn tiẹ̀ jáde, jáde síta, sọ̀rọ̀ tó jẹnu ẹ lọ, sọ̀rọ̀ tó jẹnu ẹ lọ. Èmi ò ráyè, Ọlọ́run mi ráyè. Bó ti ṣe wà ẹ́gọ́ ò tí ì save lọ́wọ́ mi. Ẹ gbàgbé ẹ̀. Èmi ní mi ò ní fowó pọlọ́pàá o, mi ní fowó lọ pé sójà kí wọ́n fowó mọ rẹ́ǹtì kìíní o, rárá o. Màá control ni o, màá control ni o, màá control ni o, màá control ni o. Ìwé ọ̀rọ̀ pé gbà mí bẹ, ẹ má fẹ́ kí èèyàn náà máa proud ńgbà mí. Èèyàn ṣe ní proud síru ẹ̀ yìí tó ń fi mí wígbẹ́ díẹ̀ bẹ́ẹ̀ tí ò tó gbẹ́ díẹ̀ orí ẹ yí. Ṣé torí pé wọ́n ti ń fowó sponsor ẹ̀, à ń gbowó fún ẹ, à ló ń gbowó fáwa tàbí ń jáde àbọ̀sọ̀rọ̀ ẹgbọ́n náà tọ́ta fíìmù pé ọwọ́ ni máa ń gbé fóònù sí ni, ọwọ́ ni máa ń gbé sí orí, ọwọ́ ni máa ń gbé fóònù sí, ọwọ́ ni. Mi ò ra instrument fún pé kínní. Ìfẹ́ ìlú òun ló mú mi jáde sórí Facebook. Kódà ó lè má dùn mẹ́lòmíì tó jẹ́ni tí ń bá mi ṣe, kò kàn mí, I don't care. Ìsídà ó dùn mọ́ ẹ, kò dùn mọ́ ẹ, tó bá ti dùn mọ́ mi àtọ́lọ́run bá tó ní mi, ó ti tán. Mi ò mind ẹni tí ó dùn mọ́, I don't mind ẹni tí ó dùn mọ́ tí mò ń ṣe, tí mò ń ṣe yìí o. Ìwọ tí ó dùn mọ́, kò dùn mọ́ ẹ, kò dùn mọ́ ẹ nìyẹn. Ìwọ náà ṣe nǹkan tó bá ti dùn mọ́ ẹ, nǹkan tó dùn mọ́ ẹ náà ló ń ṣe yẹn. Bí kálukú ló ní nǹkan tó ń ṣe tó fi ń dá sọ́rọ̀ gbèsè ayé. So ìtawà náà ń ṣe yìí, tí ò bá ti dùn mọ́ ẹ, tó lè support wa, tí ó dẹ̀ dùn mọ́ ẹ, má takò mí.
Àmọ̀tẹ́kùn ìyẹn àti ẹ, ìwọ tó lè spell, o lè spell orúkọ ẹ gan. Ọmọ ikọ́ táwa ṣe ni o lè spell orúkọ ẹ. Àpá àtún wá kéwú. Àwọn ẹsẹ̀ wo mi, mo kéwú, mo kọ́ṣẹ́, ṣó ń gbọ́? Mo kọ́ṣẹ́, mo yanjú, mo lọ́gàá o. Mo kọ́ṣẹ́, mo yanjú. Paradise ló kọ́ mi ní editing lápákì Paradise tó ń ṣe alágbẹ́ǹtì. Nínú àwọn tó kọ́ ṣe fídọ́ọ̀mù fún number one ní mí. Lọ béèrè kó o lè mọ̀ pé mo ní bá mo èmi ò ń ṣe pé kíní o. Mo tún kọ́ṣẹ́ photographer, mo dẹ̀ ṣe freedom lórí ẹ̀, mo kọ́ tó yanjú. Penny photo nítara ló kọ́ mi níṣẹ́. Ṣọ́ọ̀bù ẹ̀ wà ní ẹ̀bẹ̀ nísìnyí, lọ béèrè. Mo dẹ̀ ṣe freedom, mo dẹ̀ kéwú. Bàbá mi náà lọ kọ́ mi kéwú, àbúrò dádì mi náà lọ kọ́ mi kéwú. Àṣekù sọ́lé aláàmọ́ wí náà kọ́ mi kéwú ni wọ́n nù mí, ni wọ́n tọ́ wa. Àtúnwá kàwé ní àtúnwá kàwé wa níwọ̀n ìta kàwé náà táwa tún fi bá fèsì ẹ̀ o tún kà o tún lè fèsì wa ń pa yẹn. Wá sọ fún mi, èmi àti ẹ̀, mo tún wá fira méjì. I started báyé ń kàwé, tá à ń kéwú, tá à ń kọ́ṣẹ́, àtúnlọ́ ṣe máa ń wọ̀ díẹ̀díẹ̀. Bá tó ṣe ń ṣe ẹ̀ náà, àtún kéré nu máa ń wọ̀ yẹn. Wọ́n fojú wò pé máa ń wọ̀, wọ́n lè máa wò pé ẹ máa ń wọ̀, ẹ̀ máa ń wọ̀ lásán lásán. Ìwọ díẹ̀ mi, ìwọ máa ń wọ̀ yẹn, mo ti fi máa ń wọ̀ yẹn ṣe nǹkan tó pọ̀. Ọmọ course mo lọ ní láti máa ń wọ̀ yẹn, mo lọ national course, mo lọ state course. Tó ń gbọ́, lọ gbé dára pé kí ló ń jẹ́ sí school. Gọ́vnà Ṣèyí Mákindé tó wà ń bẹ̀ yìí, nínú àwọn tó fún ní slot sí school, mo wà nínú wọn 2014. Nínú àwọn nǹkan tí mo lè prove fún ẹ nìyẹn o. Ẹ̀bùn mọ̀mọ́ tẹ, ẹ̀bùn mọ̀mọ́ tẹ, Mr. Àkànmọ́ mọ̀mọ́ tẹ ṣe fídíò fún láàárọ̀ ẹ̀ ni. Wèrè kan ní kéwù wo ni wèrè rẹ mọ̀? Kéwù tí mo mọ̀ ní mo lè, kéwù tí mo lè mọ̀ ní mo lè fi táyé ẹ̀ sí. Kéwù tí mo ra mọ̀ yìí, kéwù tí mo ra mọ̀ yìí náà. Èyí mọ̀ nǹkan tán, ọ̀dẹ̀ ni ẹ́. Èyí mọ̀ nǹkan tán. Tó bá gbọ́n, nígbà mo ní mo mọ kéwù yẹn, èyí mọ̀ nǹkan tán, mo mọ̀. Ọ̀rẹ́ tí mo ké yìí, mo mọ̀, ó sì dá mi lójú. Ó mo sì fi ń gbé ayé owó, ó mo fi ń lo ayé, mo ti ń lo yìí. Àbórí ẹ̀ ò pé ṣítú àgbẹ̀ náà ń pè ẹ́. Ẹ wo ṣe àwọn yóò tiẹ̀ lè dá àwọn eléyìí lóhùn ọ̀pọ̀ yìí. Mo ti mọ̀ pé ṣítú yìí náà lọ́pọlọ náà. Èyí ó sábọ̀ làákàyè. Ó Ọlọ́run fún kò fura fún lọ́pọlọ. Tí èèyàn 100 bá sọ nǹkan tó bá dá, tó bá ti wọlé báyìí, wáyé bọ̀rọ̀ tí ó sọ ọ̀rọ̀ mùgáfàlù ni, ọ̀rọ̀ ẹni tí orí ò pé ló máa sá sọ ṣá. Èní yìí mo wá, mi ò ráyè lé ní láti wá sọ pé nìkan rárá o. Ìwà dẹ̀fẹ̀ díẹ̀ mi ẹ̀ ṣítù tó fẹ́ máa rú pé ẹ ń ké òkè òkè 09078312030, ó lè pè mí. Mo gbọ́ ẹ̀yìn ibi tá ìyá wòrè pọ̀. Ẹ bá mi ṣe àfídíò èkó kan Àmọ̀tẹ́kùn lára. Olúwatánà Òjó, I don't have any issue with you. Family mi, ẹjọ́ máa yanjú ẹ̀, ilẹ̀ tẹ́jọ́ gbà nítewúre tèmi nìyẹn. Bọ̀ Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn kò yẹ ẹ jẹ́ kó rí ẹ pé o ìtura wọn lọ o. Ẹ bá mi share program, ẹ bá mi tag àwọn tẹ́ ẹ bá mi tag mọ́lá. Mi ò ready for anybody inú yín ni o. Mo ready fún yín ni o. Kò sí nǹkan kan.